ICPC mú olórin tàkasúfèé ní D'Banj fún ẹ̀sùn jìbìtì. Inú wàhálà ńlá ni ọkùnrin olórin tàkasúfèé ilé wa tó gbajúmọ̀ dáadáa ní Ọládàpọ̀ Oyèbánjí, tí gbogbo èèyàn mọ̀ sí D'Banj, wà báyìí o. Àjọ tó ń gbógun tiwa àjẹbánu àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù pẹ̀lú àwọn ẹ̀sùn míì tó jẹ mọ́ ìwà ọ̀daràn, Independent Corrupt Practices and Other Related Offences, ICPC, ló mú ọkùnrin náà. Ó sì wà lákàtà wọn títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, tó ń ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀sùn lílu ìjọba ní jìbìtì tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ pé wọ́n ti ń dọdẹ ọkùnrin náà tipẹ́. Wọ́n ti fìwé pè é pé kó wá ṣàlàyé àwọn ìwà jìbìtì kan tí iléeṣẹ́ náà túwèé kàn, tí wọ́n sì bá ọwọ́ ọkùnrin yìí níbẹ̀, ṣùgbọ́n tí kò dá wọn lóhùn. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ni wọ́n ká a mọ́kànnà, tí wọ́n sì fipá gbé e lọ síléeṣẹ́ àjọ náà tó wà nílùú Àbújá. Wọ́n ní ọkùnrin náà kó owó tí ìjọba àpapọ̀ yà sọ́tọ̀ láti máa fún àwọn ọ̀dọ́ tí kò níṣẹ́ lọ́wọ́ láti fi ró wọn lágbára kí wọ́n lè máa wá nǹkan ṣe, tí wọ́n ń pè ní N-Power, èyí tíjọba àpapọ̀ dá sílẹ̀ lọ́dún 2016 jẹ́. A gbọ́ pé àwọn òṣìṣẹ́ ìjọba kan ni wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ọkùnrin olórin tó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta yìí, tí wọ́n sì lọ́ọ́ kọ orúkọ àwọn àdàmọ̀dì àwọn èèyàn tí kò sí ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ sínú ìwé tí wọ́n fi ń sanwó fáwọn tó ń jàǹfààní ètò yìí sí i. Báyìí ni àwọn èèyàn náà pẹ̀lú àwọn tí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ láti ṣiṣẹ́ burúkú yìí gba òbítíbitì mílíọ̀nù tó jẹ́ owó tí àwọn ọ̀dọ́ kan ìbá fi máa ṣàǹfààní, tí wọ́n sì fi ń ṣararindin ní tiwọn. Aláròye gbọ́ pé nígbà tí wọn yóò wádìí owó náà lọ wádìí rẹ̀ bọ̀, àkáǹtì D'Banj ni wọ́n san owó náà sí. Èyí làwọn ICPC ṣe pè é pé kó wáá ṣàlàyé ohun tó mọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n ọkùnrin náà kò jẹ́ ìpè iléeṣẹ́ yìí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà tí wọ́n kọ sí i tí kò sì dáhùn ni wọ́n bá lọ dúró dè é lẹ́sẹ̀ ògbèjì. Wọ́n sì gbé e janto lọ sílé iṣẹ́ wọn nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti ń fọ̀rọ̀ pò ó nífun pọ̀ láti mọ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé àti ipa tó kó níbẹ̀. Lẹ́yìn èyí ni wọ́n ní ọ̀dọ̀ àwọn ni yóò wà fúngbà díẹ̀, kò ní lè lọ sílé rẹ̀. D'Banj ní kí wọ́n fóun ní bẹ́ẹ̀lì lórí pé gbajúmọ̀ lòun, òun kò lè sá lọ, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ọba náà ní àwọn kò lè fún un ní bẹ́ẹ̀lì nítorí kò sí ẹ̀rí pé tí àwọn bá fún un yóò padà yọjú pẹ̀lú bí àwọn ṣe fìwé pè lọ́pọ̀ ìgbà ṣùgbọ́n tí kò dá wọn lóhùn tẹ́lẹ̀. Wọ́n ní ó ṣeé ṣe kí ICPC lọ sí kóòtù láti gba ìwé àṣẹ tó yẹ lábẹ́ òfin kí wọ́n lè láǹfààní láti fi ọkùnrin náà sọ́dọ̀ wọn kọjá àkókò tí òfin là kalẹ̀ títí tí ìwádìí tí wọ́n ń ṣe yóò fi parí. Àjọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.